Àwọn Ọba Kejì orí 14, láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 29. Ní ọdún kejì Joaṣi ọmọ Jehoahasi ọba Israẹli ni Amasiah ọmọ Joaṣi jọba lórí Juda. Ẹni ọdún 25 li òun ṣe nígbà tí ó bẹ̀rẹ̀ sí jọba. Ó sì jọba ọdún 29 ní Jerusalẹmu. Orúkọ ìyá rẹ̀ a máa jẹ́ Jehoaddani ti Jerusalẹmu. Òun sì ṣe èyí tí ó tọ́ lé ojú Olúwa, ṣùgbọ́n kì í ṣe bí Dafidi baba rẹ̀. Ó ṣe gẹ́gẹ́ bí ohun gbogbo tí Joaṣi baba rẹ̀ ti ṣe. Kìkì a kò mú ibi gíga wọn nì kúrò, síbẹ̀ àwọn ènìyàn ń ṣe ìrúbọ, wọ́n sì ń sun tùràrí ní ibi gíga wọn nì. Ó sì ṣe bí ìjọba náà ti fi ìdí múlẹ̀ lọ́wọ́ rẹ̀ ni ó pa àwọn ìránṣẹ́ rẹ̀ tí ó ti pa ọba baba rẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ àwọn apànìyàn náà ni kò pa, gẹ́gẹ́ bí èyí tí a ti kọ nínú ìwé òfin Mose, nínú èyí tí Olúwa pàṣẹ wí pé, a kò gbọdọ̀ pa baba fún ọmọ, bẹ́ẹ̀ ni a kò gbọdọ̀ pa ọmọ fún baba, ṣùgbọ́n olúkúlùkù li ó pa fún ẹ̀ṣẹ̀ rẹ̀. Òun pa ẹgbàárún nínú àwọn ará Edomu ní àfonífojì iyọ̀. Ó sì fi ogun kọ́ Sela, ó sì pe orúkọ rẹ̀ ní Jokteeli títí di òní yìí. Nígbà náà ni Amasiah rán ikọ̀ sí Jehoaṣi ọmọ Jehoahasi ọmọ Jehu ọba Israẹli wí pé, Wá, jẹ́ kí a wo ara wa lé ojú. Jehoaṣi ọba Israẹli sì ránṣẹ́ sí Amasiah ọba Juda pé, igi ẹ̀gún tí ń bẹ ní Lebanoni ránṣẹ́ sí igi kedari tí ń bẹ ní Lebanoni pé, fi ọmọbìnrin rẹ fún ọmọkùnrin mi lé aya. Ẹranko ìgbẹ́ kan tí ń bẹ ní Lebanoni kọjá lọ, ó sì tẹ igi ẹ̀gún náà mọ́lẹ̀. Ìwọ ti ṣẹ́gun Edomu nítòótọ́, ọkàn rẹ sì gbé ọ sókè. Máa ṣògo kí o sì gbé ilé rẹ. Nítorí kí ni ìwọ ṣe ń fìràn sí ìfarapa rẹ, kí ìwọ kí ó lè ṣubú, ìwọ àti Juda pẹ̀lú rẹ? Ṣùgbọ́n Amasiah kò fẹ́ gbọ́. Nítorí náà Jehoaṣi ọba Israẹli gòkè lọ, òun àti Amasiah ọba Juda sì wo ara wọn lé ojú ní Beti-Ṣemeṣi tí í ṣe ti Juda. A sì lé Juda níwájú Israẹli, wọ́n sì sá olúkúlùkù sínú àgọ́ rẹ̀. Jehoaṣi ọba Israẹli sì mú Amasiah ọba Juda, ọmọ Jehoaṣi ọmọ Ahasiah ní Beti-Ṣemeṣi, ó sì wá sí Jerusalẹmu, ó sì wó odi Jerusalẹmu palẹ̀ láti ẹnubodè Efraimu títí dé ẹnubodè igun 400 ìgbọ̀nwọ́. Ó sì kó gbogbo wúrà àti fàdákà àti gbogbo ohun èlò tí a rí nínú ilé Olúwa àti nínú ìṣúra ilé ọba àti ògo, ó sì padà sí Samaria. Àti ìyókù ìṣe Jehoaṣi tí ó ṣe, àti agbára rẹ̀, àti bí ó ti bá Amasiah ọba Juda jà, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Israẹli? Jehoaṣi sì sùn pẹ̀lú àwọn baba rẹ̀, a sì sin ín ní Samaria pẹ̀lú àwọn ọba Israẹli. Jeroboamu ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀. Amasiah ọmọ Joaṣi ọba Juda wà ní ọdún 15 lẹ́yìn ikú Jehoaṣi ọmọ Jehoahasi ọba Israẹli. Àti ìyókù ìṣe Amasiah, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Juda? Wọ́n sì di rìkíṣí sí i ní Jerusalẹmu, ó sì sálọ sí Lakiṣi. Ṣùgbọ́n wọ́n ránṣẹ́ tọ̀ ọ́ ní Lakiṣi, wọ́n sì pa á níbẹ̀. Wọ́n sì gbé e wá lórí ẹṣin, a sì sin ín ní Jerusalẹmu pẹ̀lú àwọn baba rẹ̀ ní ìlú Dafidi. Gbogbo àwọn ènìyàn Juda sì mú Asariah ẹni ọdún 16, wọ́n sì fi jọba ní ipò Amasiah baba rẹ̀. Òun sì kọ́ Elati, ó sì mú un padà fún Juda lẹ́yìn tí ọba sùn pẹ̀lú àwọn baba rẹ̀. Ní ọdún kẹẹ̀ẹ́dógún Amasiah ọmọ Joaṣi ọba Juda, Jeroboamu ọmọ Joaṣi ọba Israẹli bẹ̀rẹ̀ sí jọba ní Samaria, ó sì jọba lé ọdún 41. Ó sì ṣe búburú lé ojú Olúwa, kò yà kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ Jeroboamu ọmọ Nebati, ẹni tí ó mú Israẹli ṣẹ̀. Ó sì tún mú agbègbè ilẹ̀ Israẹli padà láti àtiwọ Hamati títí dé òkun pẹ̀tẹ́lẹ̀, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa Ọlọ́run Israẹli tí ó ti sọ nípa ọwọ́ ìránṣẹ́ rẹ̀ Jona wòlíì ọmọ Amittai ti Gati-Heferi. Nítorí Olúwa rí ìpọ́njú Israẹli pé ó korò gidigidi, nítorí kò sí ọmọ ọ̀dọ̀ tàbí òmìnira tàbí olùrànlọ́wọ́ kan fún Israẹli. Olúwa kò sì wí pé òun ó pa orúkọ Israẹli rẹ́ lábẹ́ ọ̀run. Ṣùgbọ́n ó gbà wọ́n nípa ọwọ́ Jeroboamu ọmọ Joaṣi. Àti ìyókù ìṣe Jeroboamu àti gbogbo èyí tí ó ṣe, àti agbára rẹ̀ bí ó ti jagun sí i àti bí ó ti gba Damasku Àti Hamati tí í ṣe ti Juda padà fún Israẹli, a kò ha kọ wọ́n sínú ìwé ọ̀rọ̀ ọjọ́ àwọn ọba Israẹli? Jeroboamu sì sùn pẹ̀lú àwọn baba rẹ̀, àní pẹ̀lú àwọn ọba Israẹli, Sekariah ọmọ rẹ̀ sì jọba ní ipò rẹ̀.